Káàbọ̀ padà, gbogbo ẹ̀yin aráalé. Ní báyìí, à ń kọjá lọ sí abala tí a fi ń kásẹ̀ ètò nílẹ̀ fún tòní, ó là ń pè ní abala bó ṣe ń lọ. Gẹ́gẹ́ bí a ti sọ ṣáájú, àlejò wa ti wà ní jòkó pẹ̀lú wa nínú yàrá agbára láti máa bá wa yànnàná kókó ọ̀rọ̀ tí a mú wá fún ìjíròrò tòní. Àlejò wa, amòfin ni wọ́n àti agbẹjọ́rò tó dáńtọ́, bẹ́ẹ̀ ni wọ́n sì tún jẹ́ olóṣèlú bákan náà. Àbẹ́ẹ̀rí, ká má purọ́, èèyàn lè pè wọ́n ní mẹ́ta lọ́kan gẹ́gẹ́ bí àwọn ọmọ Ọlọ́run. Orúkọ àlejò wa ni Amòfin Sàráfà Òkèwọyè. Ẹ káàbọ̀ sórí ètò wa fún tòní.
Ẹ kúlé, atọ́kùn.
Ẹ ṣeun.
Àlejò wa, ẹ kú ọjọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú.
Ṣọ́kọ̀ òjèpo.
Àdúpẹ́.
Ojú yìí tí wàá dán sílẹ̀.
Ẹ ṣe, ṣàlàáfíà làbá yín.
Amòfin Òkèwọyè, mọ́ ẹ ní bínú. Ojú yín, ẹ̀yin ẹ kọjú sáwọn aráalé. Ojú yín ó fẹ́ jọ, àbí kí n sọ pé bẹ́ẹ̀ ṣe gẹ fìlà yín ó fẹ́ jọ eléyìí tí kábíyèsí tí ó gorí àpèrè lólúyọ̀lé Ìbàdàn, ó fẹ́ jọra báyìí, àbí ṣé lè tó tún gbòde nìyẹn?
Ẹ atọ́kùn, ẹ ṣe púpọ̀. Ẹ mọ̀ wípé tọ́rọ̀ bá ti rí bákan, a gbọ́dọ̀ ṣe pé a dúpẹ́ fọ́lọ́run.
Tó.
A dúpẹ́ oúnjẹ wa kò dẹ̀ ní yẹ̀ẹ́lẹ̀.
àdúpẹ́ lọ́wọ́ Àmín o, àmín ẹ̀ pọ̀.
Àlàáfíà wa ò ní di fíafíà.
Àmín.
Ẹ tó bá lálàáfíà, tó ń jẹ, tó ń mu, kó dúpẹ́ tiẹ̀.
Òun ló mọ bí a ti ń dé fìlà.
Ẹ ṣe, atọ́kùn.
Ẹ̀yin èèyàn wa nílé, ní lọ́wọ́lọ́wọ́ báyìí ni àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àti àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ó ní wọ́n ti ń da bí àbá tí wọ́n sì ń lọ láti igun ẹ̀ka òṣèlú kan síra wọn lórílẹ̀‐èdè yìí lálámọ̀rí ṣíṣe àtúntò sí àwọn òfin orílẹ̀‐èdè wa ní orílẹ̀‐èdè Nàìjíríà láti rí wípé yóò fi ààyè gba àwọn nǹkan kan tí àwọn ní lọ́kàn táwọn sì rò pé yóò pé àwọn ọmọ Nàìjíríà lápapọ̀. Kókó ọ̀rọ̀ tí a fẹ́ ṣe ìjíròrò lórí rẹ̀ lónìí ó ní: ǹjẹ́ àwọn aṣòfin wa, ṣé wọ́n lè fún wa ní òfin tí yóò fààyè gba òmìnira ìṣèjọba àwọn ìpínlẹ̀? Ǹjẹ́ àwọn aṣòfin, ṣé wọ́n lè fún wa ní òfin tí yóò fi ààyè gba òmìnira ìṣèjọba ìpínlẹ̀? Àlejò wa, gẹ́gẹ́ bí kókó ọ̀rọ̀ wa, ṣé ẹ lérò pé àwọn aṣòfin wa, àwọn sẹ́nétọ̀, àwọn house member, ṣé ẹ lérò pé wọ́n lè fún wa ní òfin tí yóò fi ààyè gba òmìnira ìṣèjọba ní àwọn ìpínlẹ̀?
Atọ́kùn. Ẹ ṣe, atọ́kùn. Ètò òfin orílẹ̀-èdè Nàìjíríà ó fún àwọn ilé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ ní agbára láti máa ṣe àyẹ̀wò sí ètò òfin orílẹ̀-èdè Nàìjíríà lóòrèkóòrè. Ó dẹ̀ fún àwọn ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ náà ní oore ọ̀fẹ́ láti lè sọ sí wípé a gbà á gbà nǹkan tí àwọn ilé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ bá ṣe. Tó túmọ̀ sí wípé àtàṣòfin àpapọ̀ àtàṣòfin ìjọba ìpínlẹ̀ ni wọ́n jọ gbọ́dọ̀ sọ wípé ìtẹ̀ ń ṣe àfọwọ́sí, ó tọ̀nà, ó bójúmu. Fún ìdí èyí, àwọn ilé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ lè fún wa nípa ètò òfin tí yóò fún ìpínlẹ̀ ní agbára láti lè máa ṣàmójútó ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí yóò mú ìgbáyé gbádùn àwọn èèyàn wà ní gbẹdẹmukẹ. Ó ṣeé ṣe. Ìdí ni wípé kò síbi tí a ti mọ nǹkan tó dáa, kò sí. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà, torí ìmọ̀tara ẹni nìkan ni a kì í fi ń fẹ́ kí àwọn nǹkan kan ṣe ṣe. Ẹ dẹ̀ rí i pé tẹ bá wò lọ́pọ̀lọpọ̀ ìgbà, àwọn tí ó jẹ́ olórí wa ní ìjọba àpapọ̀ tó bá wà lórí àlééfà, wọ́n máa ń ṣàwọn nǹkan míì tá a máa kọ wá lóminú wípé ṣé a lè jọ gbé lórílẹ̀-èdè tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, àbí wọ́n wá láti orílẹ̀-èdè míì wá sí ibí báyìí, torí pé nǹkan tó máa ṣáájú nǹkan tí a máa wá nígbà tá a jọ wà ní ìjọba ìpínlẹ̀, ìjọba ìbílẹ̀, ó ní bá nǹkan tá a jọ ń sọ. Wọ́n tó bá ti dé ìjọba àpapọ̀, nǹkan míì lẹ máa ń sọ. Ẹlẹ́yìn nígbà tó bá kúrò ńbẹ̀ tán, nǹkan tí wọ́n ṣe yẹn náà máa wá sọ fún ẹni tó wà ńbẹ̀ kó ṣe. Lọ́pọ̀lọpọ̀ ẹ bá lọ́pọ̀lọpọ̀ ìgbà, nǹkan táwọn ò ṣe nígbà tiwọn náà máa sọ pé ẹni tó wà ńbẹ̀ tó yẹ kó ṣe léyìí, kò ṣe léyìí, ó yẹ kó ṣe léyìí. Ó túmọ̀ sí pé wọ́n mọ̀ nígbà yẹn náà pé nǹkan táwọn filẹ̀ táwọn ò ṣe yẹn ló ń yọ ọ́lẹ̀ nígbà tó kúrò ńbẹ̀. Wọ́n mọ̀ lẹ́kẹ̀mí nígbàgbọ́ wípé ó ṣeé ṣe And tá a bá fẹ́ kó ṣeé ṣe, olóòtú, a gbọ́dọ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú ètò yíyàn sípò àwọn olórí wa. Ẹ̀ wọ́n lámùkùn ẹ̀rọ ẹ̀wọ́ lókè lẹ́wọ̀n ẹ̀wò sàlẹ̀, ó ti wá láti sàlẹ̀ wá, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a yàn sípò ló jẹ́ wípé kò ń ṣe ìfẹ́ inú àbí àyọ̀nú èmi àti yín ni wọ́n fi wà ń bẹ̀. Tí n bá yan ẹni tí tọkàn mi yàn, tí ó yẹ pé gbogbo wa fẹ́, tó dẹ̀ wọlé síbẹ̀, tó mọ̀ wípé lẹ́yìn ọdún 4 òun padà bọ̀ wá béèrè fún ìbò mi, ó yẹ dandan kó ṣe nǹkan tí mo bá fẹ́. Yóò kàtà sọ nípa ọ̀rọ̀ àwọn aṣòfin wa sà, ẹ rí wípé aṣojú ṣòfin la pè wọ́n. Wọ́n ń ṣojú wa, wọ́n tún ń ṣòfin. Ìtumọ̀ ẹ̀ ni pé àwa tá a yàn wọ́n ni wọ́n ń ṣojú fún. Gbogbo wa ò lè wà ní ilé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀. Wọ́n bá ní a ní ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin tó ń lo àga aláwọ̀ ewé, àwọn yẹn ẹ̀rí pé ó ní ẹkùn ìdìbò tí wọ́n ń ṣojú. Lọ́pọ̀lọpọ̀ ó máa ń jẹ́ bí ìjọba ìbílẹ̀ méjì tàbí mẹ́ta ìjọba ti kù. Ní Ìbàdàn báyìí, mẹ́ta mẹ́ta ni ibi tí aṣòfin kọ̀ọ̀kan ti wá, torí wọ́n ní bíi 33 local governments. Wọ́n nípínlẹ̀ Ondo, méjì méjì ni. Kí ni mo fẹ́ fàyọ ni wípé ìkọ̀ọ̀kan náà ló lọ ṣojú wa, ṣojú wa la pè wọ́n. Àwọn náà dẹ̀ ń ṣe aṣòfin. Ó dẹ̀ yẹ kí wọ́n máa padà jábọ̀ fún wa lóòrèkóòrè, ká dẹ̀ máa sọ̀rọ̀ tá a bá fẹ́ fún wọn. Lẹ́kì sọ pé ó ṣeé ṣe.
Ẹ ṣeun, ẹ ṣeun. Lọ́wọ́lọ́wọ́ báyìí, lára àwọn àtúntò lórí ètò òfin orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n gùn lé, ó ní ti ìpèsè ọlọ́pàá fún àwọn ìpínlẹ̀ tí wọ́n fẹ́ ṣe àmúlò òfin fún. Ṣé eléyìí nìkan gan-an ni a nílò gẹ́gẹ́ bí òfin tí yóò lè fi òmìnira fún àwọn ìpínlẹ̀ láti lè ṣe ìjọba ìpínlẹ̀ ara wọn? Ṣé ọ̀rọ̀ ààbò, ìpèsè ọlọ́pàá nìkan, ṣé òun la nílò ni? Àwọn wo nǹkan wo náà ló tún jẹ́ ohun tí ó ṣe pàtàkì tó yẹ kí wọ́n tún fi kún àbá òfin tí yóò fi ààyè gba òmìnira àwọn ìpínlẹ̀?
Ẹ ṣe, àtọkùn. Ètò ààbò ó ṣe pàtàkì púpọ̀ fún ìgbáyégbádùn àwọn èèyàn, fún ìdàgbàsókè ìlú. Ìjọba tó bá dẹ̀ fẹ́ ṣe dáadáa, ó gbọ́dọ̀ kọ́kọ́ mú ètò ààbò ní ọ̀kúnkúndùn. Àti rí wípé lórílẹ̀-èdè Nàìjíríà lọ́pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, ètò ààbò wa mẹ́hẹ̀ púpọ̀. Tá a bá gbàgbé, ní agbègbè Oǹdó lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni àwọn ọmọ páńlé wọ́n bẹ̀rẹ̀ sí ní pa ara wọn. Ẹ rí wípé ó mọ àwọn ọlọ́pàá wa lómi púpọ̀ kí wọ́n tó lè ṣe, kí wọ́n tó lè dá rògbòdìyàn yẹn dúró. Ẹ dẹ̀ rí pé àwọn ọlọ́pàá tó wá ṣe wọ́n wá láti Àkúrẹ́ tó jẹ́ olú ìlú ìpínlẹ̀ Oǹdó. Wọ́n kó gbogbo àwọn agbára àwọn iléeṣẹ́ yẹn wá sí Oǹdó. Jẹ́ pé tí a bá jẹ́ pé a gba ètò ọlọ́pàá ìpínlẹ̀ láàyè, a lè má nílò láti sọ pé à ń ké sí wọn lákùrẹ́ kí wọ́n wá bá wa bójútó ààbò ìlú Oǹdó nígbà yẹn. Tẹ́ bá wò ó, Àmọ̀tẹ́kùn tí olóògbé Akérédolú ṣe agbátẹrù ẹ̀ nígbà yẹn, Àmọ̀tẹ́kùn wà ní ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan. Wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ wọ kọ̀rọ̀kọ́ńdú agbègbè tí wọ́n bá wà ní. Ẹ̀ tó jẹ́ pé wọn ní láti kàn pé Àkúrẹ́ kó kó èèyàn wá kán tó dẹ́kun ìwà àbàjẹ́ ní àárín ìlú. Bọ́n nítorí pé agbára wọn ó mọ níwọ̀nba. Ẹ̀gbọ́n ọlọ́pàá ṣe ní agbára, àwọn àjọ Àmọ̀tẹ́kùn ò lágbára bẹ́ẹ̀. Ló ṣe dàbí ẹni pé lọ́pọ̀lọpọ̀ ìgbà ipá máa ń kún wọn. Fún ìdí èyí, tí a bá lọ sí pé a fẹ́ fi ìdí ẹ̀ múlẹ̀ wípé torí tá à ń ṣe náà mọ̀ wípé ó fẹsẹ̀ múlẹ̀ láàárín ìjọba ìwọ̀ oòrùn Nàìjíríà ni. South West ló ti fẹsẹ̀ múlẹ̀.
South West.
Wọ́n dẹ̀ ní nǹkan tí màá pè ní limitations, torí pé wọn ò tí ì wọ inú ìwé òfin wa dáadáa. Wọ́n sì wà ní abẹ́ ìṣàkóso àwọn ọlọ́pàá ni. Tí wọ́n bá mú èèyàn báyìí, wọn ò lè fúnra wọn gbé èèyàn lọ sí ilé ẹjọ́. Wọn ò dẹ̀ lè fúnra wọn sọ pé àwọn fẹ́ carry out àwọn nǹkan kan, torí pé ọlọ́pàá ni òfin wa sì gbà láàyè láti máa ṣe. Fún ìdí èyí, tí a bá kọ́kọ́ ní ọlọ́pàá ìjọba ìpínlẹ̀, àwọn ló mọ kọ̀rọ̀kọ́ńdú gbogbo àdúgbò wa.
Torí pé àwọn ọlọ́pàá tá a ní lọ́wọ́lọ́wọ́ báyìí, tí a bá ṣàkíyèsí, lára wọn máa ń jẹ́ àtọ̀húnrìnwá tí wọn kì í ṣe ọmọ ìlú yẹn, Ọmọ onílẹ̀.
ọmọ onílẹ̀.
Tó jẹ́ wípé ẹ dẹ̀ mọ̀ wípé ẹni tó bá mọ ọ̀nà ló máa ń tọ̀ ọ́. Àwọn àdúgbò kọ̀ọ̀kan wà tó jẹ́ pé ẹni tí ò bá jẹ́ ọmọ àdúgbò yẹn
kò lè mọ bá ṣe ń rìn.
Ò lè mọ bá ṣe, ò dẹ̀ gbọ́dọ̀ dédé wọ ọbẹ̀ gan. Ẹni tó bá dédé wọ ọbẹ̀ á kábàámọ̀ ni, torí pé kò mọ àpàdé àti àlùdé ibẹ̀. Wọ́n tá bá fi ọmọ àdúgbò yẹn ṣe olórí àwọn ẹ̀ṣọ́ aláàbò ní agbègbè yẹn, ó mọ gbogbo àwọn èèyàn tí ó jẹ́ wípé wọ́n jẹ́ alágbára ń bẹ̀, kò dẹ̀ fẹ́ kí iṣẹ́ òun bàjẹ́, dandan kó fi ojú wọn léde. Tó fún ìdí èyí, tí a bá ní ọlọ́pàá ìjọba ìpínlẹ̀, á jẹ́ kí àwọn èèyàn tí màá pè ní indigenous people, kí á lè encourage wọn kí wọ́n lè wà ní ìgbọnnu ètò ààbò. Kò dẹ̀ sí sà, tí a bá ti fi ẹni tí ó mọ̀nà síbẹ̀ sà, gbogbo àwọn tó wà lágbègbè yẹn mọ̀ pé èèyàn kan lára wa lélẹ́yìí, ó mọ̀ wá síwájú àsìkò yìí, ó mọ nǹkan tá a lè ṣe. Fún ìdí yẹn, ó di pé wọ́n parapọ̀ kán máa ṣe nǹkan tí àwọn àlàáfíà. Ẹ má dẹ̀ gbàgbé, tá a bá wo àwọn tí wọ́n kó sí Àmọ̀tẹ́kùn, ọ̀pọ̀lọpọ̀ wọn wọ́n jẹ́ ọmọ líle rí. Ẹ lọ wo dáadáa. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n tí wọ́n ti ronú pìwàdà. Fún ìdí yẹn, wọ́n mọ gbogbo ìrìn tí àwọn rìn nígbà yẹn, wọ́n dẹ̀ mọ gbogbo ojúbọ ojú ọ̀run, wọ́n mọ gbogbo ẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ tẹ́ bá yẹn ló ṣe jẹ́ pé nígbà táwọn Àmọ̀tẹ́kùn wáyé l'Ondo State, kíní yẹn, àwọn ìwà jàǹdùkú, ìpáǹle, wàhálà ó wá sílẹ̀, ó dínkù. Torí tẹ́ bá lọ bá àwọn Àmọ̀tẹ́kùn pé kí ló ṣẹlẹ̀ ní bàbá àṣẹ ní báyìí ni, wọ́n á sọ fún pé ẹni báyìí ní báyìí ló lè ṣe níbi tí àdúgbò tẹ́ sọ yẹn. Wọ́n á dẹ̀ wá bẹ̀, wọ́n á dẹ̀ mú ẹni yẹn jáde, tàbí kọ́ lọ bá àwọn tó bá tún jẹ́ olóòtú ẹni yẹn, torí kò sẹ́ni tí ó jẹ́ ọmọ líle náà tí abẹ́rẹ́ wọn ò lókun dè.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Torí àwọn yẹn mọ̀, so fún ìdí àwọn á lọ bá ẹni, wọ́n á lọ pe ẹni yẹn ẹ̀ ló. Nígbà kan tí nǹkan bá sọnù ní agbègbè kan ní ìlú Ondo, tẹ́ bá pe èèyàn kan pé nǹkan báyìí sọnù, tó bá bí pé báwo ni wọ́n ṣe já ibẹ̀ yẹn, á sọ àwọn tí ó lè ṣe iṣẹ́ yẹn. Lẹ́yìn tá a sì ń sọ̀rọ̀, tẹ́ bá sì dé Sábó ní Ondo, tẹ́ bá lọ bá ṣeríkì wọn, tẹni ó lè já ìbáyìí, tó bá gbọ́, ó lè sọ pé a máa wọlé, òun mọ àwọn tó lè ṣe. Ibi tí mò ń lọ ni wípé tá a bá ní
àwọn ọlọ́pàá ìbílẹ̀ tó jẹ́ ọmọ nílẹ̀
ẹ̀ṣọ́ aláàbò tí ó jẹ́ ti ìpínlẹ̀, a ti mọ̀ pé ìjọba ìpínlẹ̀ ló máa gba àwọn èèyàn ní àdúgbò náà, dẹ̀ máa ti gbà wọ́n, àdúgbò náà ti máa ṣiṣẹ́. Àwọn tó wà lámọ̀tẹ́kùn bí a ṣe ń sọ̀rọ̀ yìí sà, àwọn ọmọ Ondo ló wà lóńdó West, Ondo East wà lóńdó East, Àkúrẹ́ wà ní Àkúrẹ́, torí wípé àwọn ló mọra wọn. Ẹ dẹ̀ rí i pé to some extent àwọn kan yẹn ti wálẹ̀. So kọ́ tó mo fẹ́ fààyàn ni pé tí a bá jẹ́ kí ní Borno káwọn, ẹ dẹ̀ rí i pé nígbà tí wọ́n ní civilian JTF, táwọn máa ń ṣàkíyèsí, wọ́n láwọn achieve success.
Nígbà tí wọ́n bá darapọ̀ mọ́ àwọn.
bàbá wọn, Torí àwọn ló máa fi ọ̀nà hàn wọ́n, torí àwọn àlejò ni wọ́n lójú wọn fi rí na wọ́n ní ẹgbàá bí gbogbo nǹkan tí wọ́n ní, àṣeyọrí tí wọ́n ní apá òkè ọ̀yà. Tẹ́ bá máa ń wò dáadáa, wọ́n máa sọ pé àwọn civilian JTF, ìyẹn ni wípé àwọn èèyàn tó fara wọn jìnnà fún ètò ààbò tó jẹ́ ọmọ agbègbè yẹn, wọ́n darapọ̀ mọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò. Ẹ má wọ bí ibi ni kẹ́ wọ̀, ẹ gba bí wọlé, ẹ má gba bí wọlé, ẹni báyìí ni kẹ́ mú, ẹ má mẹ́ni báyìí, ẹ fẹ́ ẹni báyìí lẹ̀, ẹ ṣe báyìí. Ó jẹ́ kí wọ́n máa ní àṣeyọrí. Ẹ lọ wo àwọn gbogbo military operation tó ń lọ ṣe ní northern side, particularly north east, ẹ lọ wo dáadáa, ẹ rí traces wípé, I mean, àwọn Ọjọ́ ìnù ẹ dẹ̀ máa wò náà, wọ́n máa sọ pé àwọn informant, ṣe mọ̀ pé informant gbà mí, ẹ̀rù máa ń bà láti sọ̀rọ̀ fún àwọn èèyàn, bọ́tá pé àwọn èèyàn mi lélẹ̀, á sọ fún awo ẹ̀ pé pàdé, mo sọ fún ẹni o, mo fọ̀rọ̀ pamọ́ sí ẹ lọ́wọ́ ni o, má jẹ́ kó ló dẹ̀ mú kò ní lu, torí pé wọn para kan tó bá lu àwọn tó máa dáṣẹ́ rí àfúnra wọn.
ìfọwọ́sowọ́pọ̀.
Fún ìdí èyí, mo fọwọ́ sí, mo fara sí. Ẹ dẹ̀ rí wípé ẹjọ́ mẹ́ta yìí, torí tá a bá wo láyé Ọbásanjọ́, láyé Yar'Adua, láyé Jonathan Goodluck, ẹ ṣàkíyèsí wípé ọ̀rọ̀ state police, wọ́n máa ń play ẹ̀ down ni, torí pé wọ́n rò pé tí wọ́n bá ṣe state police, á fún gómìnà ní agbára. Tó lọ́wọ́lọ́wọ́ bá ṣe wà yìí, òfin wa sọ pé gómìnà ní aláṣẹ ètò ààbò ìpínlẹ̀, ṣùgbọ́n òfin náà ló tún sọ wípé IG, ọ̀gá àwọn ọlọ́pàá, ọ̀gá àwọn DSS, ọ̀gá àwọn ológun, pé ààrẹ ni wọ́n wà, wọ́n gbọ́dọ̀ wà lábẹ́
Jábọ̀ fún.
Gbọ́dọ̀ máa jábọ̀ fún.
Ẹ gbọ́dọ̀ máa jábọ̀. Ẹ rí i pé Ó ti pín.
Ó ti pín.
So nígbà tí n bá sọ pé mo wà lábẹ́ ààrẹ, ó lọ̀gá oní ọgbọ́n lórí gbogbo wa. Ẹ̀tọ́ ní gómìnà ló ń control state ẹ̀, Mi ò dẹ̀ report fún governor directly. Ààrẹ ni mo ń jábọ̀ fún through National Security Adviser. Ṣe mọ̀ pé ó ti túmọ̀ sí wípé ó ti pín? Fún ìdí èyí lè jẹ́ kí gómìnà kó ní agbára ní ìpínlẹ̀, torí òfin náà mọ̀ wípé omi la kọ́kọ́ máa tẹ̀sà ká tó tẹ̀yàn rẹ̀. Gómìnà la kọ́kọ́ máa bá nípínlẹ̀ ká tó lọ sọ́dọ̀ ààrẹ. Ọ̀nà ààrẹ jìn ló sì sọ wípé gómìnà ni abàṣẹ wà lórí ètò ààbò ìpínlẹ̀. Àwọn tó ṣe é mọ̀sà, ṣùgbọ́n nítorí wípé ètò ìjọba tá ń ṣe, federalism tá ń ṣe yìí, ó sọ pé àwọn ọlọ́pàá o, ààrẹ ni wọ́n ń jábọ̀ fún. So kọmíṣánná ń jábọ̀ fún ọ̀gá ọlọ́pàá àgbà pátápátá, ọlọ́pàá àgbà ń jábọ̀ fún ààrẹ. Ó fún gómìnà ní ó ká gómìnà lọ́wọ́ kò. Ká ní wípé wọ́n fún gómìnà láàyè láti máa ṣe àkóso bí òfin ṣe làálẹ̀ ni, ó ṣe ká má nílò state police.
Ìyẹn tó bá fààyè gba ọlọ́pàá kó wà lábẹ́ gómìnà nínú ìpínlẹ̀.
ọlọ́pàá Military kó wà bóyá tó bá ti wà ní ìpínlẹ̀ kan, gómìnà ni òun ló ní kò kárí ètò ààbò ìlú ẹ̀. Àtológun àti ọlọ́pàá, abẹ́ gómìnà ló yẹ kán wà. Kápá tẹ̀lé sà tẹ̀pẹ́ gómìnà àti òkà kọmíṣánná ilé ìsà, ẹ bá gbé kúrò ń bì, torí gómìnà ló bá ṣiṣẹ́. Director DSS, ẹ gbé kúrò ń bì. DPO yẹn, torí pé kò wá láti area yẹn, ẹ bá wa gbé kúrò. Gómìnà ti sọ pé ẹ jọ̀ọ́, ẹ kó àwọn èèyàn, àwọn tó gbọ́ èdè wa ń bì ní kẹ́ ẹ kó wá síbì ẹ fi. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà, torí pé nǹkan tí wọ́n fẹ́ ṣe látòkè wá, wọ́n á gbé tó bá ti wù wọ́n wá, torí wọ́n rí pé àwọn ìjọba ìbílẹ̀ kan àbí àwọn ìpínlẹ̀ kan, owó tabua wà ń bẹ̀, owó gain tó wà ń bẹ̀ ni wọ́n ṣàmọ́. So nǹkan tó rọ̀ wọ́n kìíní yẹn pọ̀ gan. Ẹ ṣe wá sọ pé ó kúkú dáa, ẹ fáwọn state láyé àti ní ọlọ́pàá tiwa. Ẹ má dẹ̀ gbàgbé náà, àti ọlọ́pàá ní state náà kò ń ṣe nǹkan tó rọrùn. Owó tí ó wà tó mọ́ ó pọ̀ o.
Ẹ mọ̀ pé títa ríro là á kọlà.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ bá kọ́ tán náà ní òdòge. Ẹ ká má wàá pẹ́ jù lórí ọ̀rọ̀ òfin tí ó fẹ́ fi ààyè gba òmìnira fún àwọn ìpínlẹ̀. Nígbà tí wọ́n ń ṣe eléyìí tó ní í ṣe pẹ̀lú ti ọlọ́pàá yẹn, kí ní kúkú dé tí wọ́n ò mú ti eléyìí tó ní í ṣe pẹ̀lú pé àwọn àlùmọ́ọ́nì tó wà ní ìpínlẹ̀ yín o, ẹ̀yin náà máa ṣèjọba rẹ̀ o, níwọ̀n tí wọ́n ti ń sọ pé nísìnyí à ń wo ti ètò ààbò, kẹ́ ẹ máa ṣètò ààbò yín fúnra yín o, eléyìí tó ní ṣe ti pẹ̀lú ti àlùmọ́ọ́nì, kí ló tí wọ́n fi kún? Kí ni dé?
Ẹ ṣe àtọkùn. Nígbà tí a ti rí epo ní wàhálà ti dé. Arépo ní 1956 or 7, if I'm not mistaken. Àtìgbà yẹn ni wàhálà ti dé, tó bí owó tó wà lórí epo pọ̀ gọbọi. Bọ̀sùwákà tó rí epo yẹn sà, nígbà tí a ṣe ń ṣe ìjọba ẹlẹ́kùnjẹkùn. Ẹ rí i pé ìjọba ẹlẹ́kùnjẹkùn kọ̀ọ̀kan ní agbára lórí nǹkan tó bá ti ní ní ìpínlẹ̀, ní agbègbè Tẹ́ bá dẹ̀ wò dáadáa sà, pẹ̀lú òwe tí a kà àti nǹkan tá a gbọ́ àti nǹkan tá a lè rí, àti pé ìgbà yẹn Nàìjíríà really tẹ̀síwájú dáadáa.
ní agbègbè wọn.
Mo nǹkan àmúṣẹyẹ àmúyangàn tí a ní lórílẹ̀‐èdè yìí tí a fi jẹ́ number one ní Áfíríkà, number one níbo lórílẹ̀‐èdè àgbáyé.
A ṣe fọwọ́ rọ́ sẹ́yìn.
Ní ayé ìgbà yẹn ni Ọlọ́run ti fún wa lóore, torí pé a fáwọn ìjọba ẹlẹ́kùnjẹkùn ní agbára láti ṣe ìlànà nípa ètò ẹ̀kọ́, ètò ìṣúná, ètò ààbò, ètò ọrọ̀ ajé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n kàn máa ń mú nǹkan kékeré lọ sí center ni tó jẹ́ Èkó nígbà yẹn. Òǹkàlùkù àmú tiwọn. Ṣùgbọ́n kò tẹ́ bá ti lọ́dọ̀ yín, ayé ìgbà yẹn sà ní kòkó, obì, rọ́bà, palm product lórílẹ̀ gbilẹ̀ ní ilẹ̀ Yorùbá àti àwọn ìpínlẹ̀ tó wà ní apá ìsàlẹ̀ ọ̀yà. Nǹkan tá dẹ̀ ń rí ń bẹ̀ sà, wọ́n fi gbogbo nǹkan tí a ní lénìí. À ń sọ̀rọ̀ Cocoa House, ó sì wà ń bẹ̀ dọ̀là sà. À ń sọ̀rọ̀ farm settlements. Gbogbo nǹkan tí a ṣe tá a ṣe láyé Western Region nígbà yẹn tàbí bàbá Awólọ́wọ̀ ṣe sà, mo fẹ́ lè sọ pé títí dàsìkò wà unbeatable. Ẹ̀ ń torí pé èrò tó jinlẹ̀ ló wọlé, tó wọ́n ti mọ̀ wípé owó tá ń rí ń bì tá a bá ná sà, ara àǹfààní wípé ká jẹ́ kí ìpínlẹ̀ kan máa ṣe àkóso ọ̀pọ̀lọpọ̀ nǹkan nìyẹn. Ó rọrùn fún wa sà láti bá gómìnà wa jà. Ó rọrùn fún láti mọ̀ pé gómìnà wa ò ṣiṣẹ́. Ó rọrùn sà láti mọ̀ pé ààrẹ ò ṣiṣẹ́, ó nira púpọ̀. Tẹ́ bá lẹ̀ rọ́wọ́ ọwọ́ ìjàsá gómìnà mi, ààrẹ ní ìpínlẹ̀ yín, wọ́n lè sọ pé àwọn wà lápá òkè ọ̀yà, ojú wa ò dẹ̀ tó bẹ̀ sà. Ìgbà tí gómìnà bá wà ní ìpínlẹ̀ mi tó sọ fún mi pé òun ṣe ọ̀nà sí ibì kan, àbí mi ò tiẹ̀ débẹ̀ sà, àmọ́ ààrẹ tún máa tibẹ̀ wá pé abẹ́ mo ti dé sí o, òótọ́ ni gómìnà ń sọ, ó irọ́ ni gómìnà ń sọ. Ṣùgbọ́n ní ọdún kan, ọdún 2, ọdún 3, mo lè má tiẹ̀ lẹ́ni tó lọ sí Borno State. Mo rò kọ́rọ̀ mi ń yé wa. Ló ṣe jẹ́ pé tí a bá gbà sà, ló ti sọ lẹ́ẹ̀kan pé ó ṣeé ṣe sà, Tá a bá gbà wípé a fẹ́ kí ìlú yìí kó tẹ̀síwájú, a fẹ́ kí ìlú yìí kó nítumọ̀, a dẹ̀ fẹ́ a fẹ́ máa sọ ìtàn Nàìjíríà darí mọ́. Torí nǹkan tó fa ìṣòro fún wa ni wípé a wà forward looking, a wo ọ̀la, èní nìkan la jọ ń wò. Tí bá jàjà dé ipò àṣẹ, dé ipò agbára, màá ti wò pé bí mo ti ń bọ̀, ó máa rough, mo fẹ́ wá sí kí ọ̀la tèmi nìkan, torí pé kò sí àmì ìdánilójú wípé ìlú yẹn máa dáa, torí gbogbo wa tá a wà ń bẹ̀, ìmọ̀tara ẹni nìkan ni. Ló sún mi sí pé èyí tó ń fà tí ò ṣe tí àpé kò ṣeé ṣe ni pé ìmọ̀tara ẹni nìkan làwọn olórí wa ń ṣe. Mo sọ lẹ́ẹ̀kan pé kápẹ́ àwọn tá ń dìbò yàn, èmi àti yín la yàn wọ́n, kò ń ṣe fún ẹni tó bá lówó tó pọ̀ jù. Ah, ọ̀gá yìí lè ṣe torí pé tíṣà ni, ó ti sin ìlú yìí for 35 years, record tá a dẹ̀ mọ̀ níbi tó ti ṣiṣẹ́ kò ní àbàwọ́n kankan. Irú ẹni bẹ́ẹ̀ yẹn tó bá yẹ aṣojú wa l'Ábùjá, ah, kò ní wá torí ọdún 4 kó bá 35 years tó fi ṣèjọba tó fi sùúrù jẹ́, ẹnìyàn á ṣe dáadáa. Tí a bá dẹ̀ wò ní àtijọ́ sà, láyé bàbá Awólọ́wọ̀, ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ teachers tó ti ṣiṣẹ́ fẹ̀yìntì, tó ti ní tíṣẹ́ wọn ti nítumọ̀ ní àpẹẹrẹ, tó ti làmìlaka lẹ́nu iṣẹ́ wọn.
tó ti ṣiṣẹ́, tó ti rí ipa iṣẹ́ wọn.
Tẹ́lẹ̀ gbogbo wọn sà, bàbá Ajásin teacher, ọ̀pọ̀lọpọ̀ wọn, then ọ̀pọ̀lọpọ̀ wọn náà lawyers, torí pé ẹ̀wọ̀n kìí téèyàn bá jẹ́ agbẹjọ́rò tó jẹ́ amòfin sà, ó mọ̀ pé bóun ò tẹ̀ ṣòṣèlú, tọ́lọ́run bá gbà fún un tó ń dẹ̀ mọ nǹkan tó ń ṣe, òun á jẹ, òun á mu, òun á dẹ̀ lówó, òun á kọ́ àṣẹ. Tó bá wà nípò, kò ní ro tara ẹ̀ nìkan tó dáa máa kú, torúkọ bá ti bàjẹ́, iṣẹ́ ò ní yọ mọ́, torí lọ́ọ̀yà, orúkọ ni lọ́ọ̀yà ń ta. Tó tí mo ń lọ ni pé láti jẹ́ báwọn tó jẹ́ olórí wa nínú kan jẹ́ lawyers, kan jẹ́ teachers, ṣùgbọ́n pé ẹ sọ pé ẹrẹ́ nìkan nínú àwọn tó jẹ́ olórí wa nígbà yẹn tí ò níṣẹ́ dání sà, ó kò wọ́pọ̀. Ṣùgbọ́n lè ta wà báyìí sà, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ṣe pera wọn ní olóṣèlú tó wà nípò àṣẹ náà níṣẹ́ kankan ní pàtó ẹ lè náwó sí pé wọ́n ń ṣe. Tó bá wá débẹ̀, wọ́n á mọ̀ tara wọn nìkan. So ibi tí mo lọ sà ni pé tá bá padà sí pé ètò ìṣèlú, ètò ìdìbò wa sà, kó jẹ́ pé àwọn èèyàn tí a lè fọwọ́ wọn gbáyà la yàn síbẹ̀. Ṣùgbọ́n á ṣòro torí pé ètò ọrọ̀ ajé wa da gẹ́gẹ́ gan. Olóṣèlú dẹ̀ gbọ́n, bí a kì í sọ pé wọ́n weaponize poverty.
Àbí kẹ́ ẹ sọ pé ẹ̀yin olóṣèlú mọ́.
Ẹ ṣe mọ́ àyàtọ̀ síra díẹ̀ bọ̀, àwọn olóṣèlú weaponize poverty torí wọ́n mọ̀ pé bá lásìkò tí a fẹ́ béèrè fún ìbò àwọn èèyàn, àkówó síta. Ṣùgbọ́n níwòye tèmi sà, ìjọba tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó dàbẹ̀ ni pé ó ń ṣe nǹkan tó yàtọ̀ díẹ̀díẹ̀ from nǹkan tó wà in the past. Àtọ́bádẹ̀ lè continue ẹ̀, mo rò wípé á ràn wá lọ́wọ́ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ní àná àbíjẹta ń sìn ni mínísítà fún ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ ó launch bóyá youth credit, ó launch ẹ̀.
Credit call.
Credit kí lẹ pè é?
Credit call.
Call, yes. Jẹ́ pé wọ́n fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn àgùnbánirọ̀ pé kán tó kúrò, wọ́n fẹ́ ṣe training fún wọn, kán lè ní èròǹgbà láti máa ṣiṣẹ́ ara wọn. Tọ́ bá dẹ̀ ti náà rí pé wọ́n wà viable, wọ́n á fún wọn lówó to start up. Àwọn ṣe fún yunifásitì náà. Tá a bá lè sustain àwọn nǹkan yẹn, tí a jẹ́ kí àwọn nǹkan tí a rí bíi pé àwọn kan ló àwọn elite, àwọn olówó nìkan tá a try láti ṣe, mo rò pé we are going to a máa débẹ̀ yẹn pẹ̀lú àdúrà wa lọ́wọ́.
Àmín, àmín. Ẹ̀ pọ̀, ẹ ṣeun àlejò wa. A mọ̀ wípé apá kan níbi tí bàtà ti ń ta àwọn ará ìlú lẹ́sẹ̀ àti pàápàá jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, òun náà ni apá ìṣèjọba ara wa, àwa ara wa. Ǹjẹ́ ẹ lérò wípé tá a bá ní kí àwọn olóṣèlú kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe àgbékalẹ̀ òfin olómìnira fún àwọn ìjọba ìpínlẹ̀, pé ó máa wá ọ̀nà wo lẹ rò bóyá eléyìí lè gbà láti fi ràn wá lọ́wọ́ nínú ìṣèjọba ara wa lórílẹ̀‐èdè Nàìjíríà?
Ọ̀nà yẹn pọ̀, àtẹ́kùn.
Ẹ ṣeun àlejò wa. Tó ẹ̀yin aráalé, n tí àlejò wa ti ń bá wa pẹ̀kẹ́lù, òun ló ní ṣe pẹ̀lú ǹjẹ́ àwọn amòfin wa àti àwọn aṣòfin tá a dìbò yàn, ṣé wọ́n lè fún wa ní òfin tí yóò fi ààyè gba òmìnira ìṣèjọba àwọn ìpínlẹ̀? Ó ní àlejò wa ti ń bá wa pẹ̀kẹ́lù látẹ̀ẹ̀kan. Ẹ dákun, a fẹ́ ṣẹ́mi mu díẹ̀ ná, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà ẹ̀yin aráalé. Àlejò wa, amòfin Sàràfà Ọ̀kẹ́wọyè, àwọn ni wọ́n ti ń bá wa pẹ̀kẹ́lu kókó ọ̀rọ̀ tí a ti ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ lórí ǹjẹ́ àwọn amòfin wa àti àwọn aṣòfin tí a ti yàn sípò, ṣé wọ́n lè fún wa ní òfin Tí yóò fi àyè gba ìṣèjọba olómìnira fún àwọn ìjọba ìpínlẹ̀. Ó ní àlejò wa ni wọ́n ti ń bá wa pẹ̀kẹ́lù lẹ́ẹ̀kan. Olúwaṣeun Hasan, wọ́n fẹ́ béèrè ìbéèrè lọ́wọ́ àlejò.
Bẹ́ẹ̀ni, ẹ ṣeun àlejò wa, ẹ kú látẹ̀kan. Mo fẹ́ bi yín báyìí pé níwọ̀n ìgbà tá a ti mọ̀ pé ibi tí apá ibì kan tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀ gẹ́gẹ́ bí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, òun náà ní apá ìṣèjọba àwa ara wa. Mo fẹ́ wá bi yín pé ǹjẹ́ ó ṣeé ṣe kí ìṣẹ̀dá àbí àgbékalẹ̀ òfin olómìnira fún àwọn ìjọba ìpínlẹ̀, ǹjẹ́ ó ṣeé ṣe kí ó ràn wá lọ́wọ́ nínú ìṣèjọba àwa ara wa lórílẹ̀-èdè yìí?
Atọ́kùn, bẹ́ẹ̀ ni ẹ̀, nítorí pé kángun kángun, yẹ̀pẹ̀ ló kángun sí eégún. Ẹ̀ta bá wò dáadáa, á rí wípé ìjọba ìpínlẹ̀ súnmọ́ wa ìjọba àpapọ̀ lọ. Ó ṣeé ṣe kí á má tiẹ̀ ká má rí ààrẹ ní ọdún 4 tó fi wà ní ipò. Ṣùgbọ́n kò ṣeé ṣe ká má rí gómìnà wa ọdún 4 tó wà nípò, kò ṣeé ṣe. Ó yẹ kó kọjá lọ kárí, ó yẹ kó wá sí ètò kan ní àgbègbè wa kárí. Àárí a gbọ́dọ̀ rí gómìnà wa ṣáá ni. Ẹ bá dẹ̀ rí gómìnà wa ló ṣeé ṣe ká rí àwọn ìsọmọgbé ẹ̀ ní àdúgbò wa. Ṣùgbọ́n ní ti ìjọba àpapọ̀, ẹ lè má rí mínísítà yín rárá rárá ní ọdún 4 tó bá fi wà ń bẹ̀ pẹ̀lú ìjọba àti àwọn tí a bá tún yàn. Ìjọba kan náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí a bá yàn sí ìjọba àpapọ̀ láà kì í mọ̀, láà kì í rí. Ṣùgbọ́n tí ìjọba ìpínlẹ̀, á nira púpọ̀ ká sọ wípé lọ́dún 4 o, a rí kọmíṣánná kan. Lọ́dún 4 o, a rí gómìnà wa. Lọ́dún 4 o, a rí chairman council wa. Á nira púpọ̀. Tó fún ìdí èyí, èmi rò wípé tí a bá fún ìjọba ìpínlẹ̀ ní agbára láti máa ṣe àkóso àbí kò kárí àwọn nǹkan kan fún ìgbáyé gbádùn àwọn ènìyàn, mo rò pé á rọ̀ tẹrú tọmọ lọ́rùn. Ẹ dẹ̀ mọ̀ pé tí n sọ nípa ìjọba, ẹ mọ̀ wípé ìjọba ìbílẹ̀ láti ń ṣe ìjọba o. Ìjọba ìbílẹ̀ láti ń ṣe ìjọba.
Ibẹ̀ ló ti bẹ̀rẹ̀.
Ibẹ̀ ló kan èmi àti ẹ̀yin, torí pé àdúgbò kan lẹ́ ń gbé ní ìjọba ìbílẹ̀ kan. Ìjọba ìbílẹ̀ ló wà ní ìjọba ìpínlẹ̀, ìpínlẹ̀ ló wà ní ìjọba àpapọ̀. Fún ìdí èyí, ìjọba ìpínlẹ̀ súnmọ́ wa ju ìjọba àpapọ̀ lọ. Nígbà dẹ̀ ń sọ ni wípé báwo ni ìlọsíwájú ṣe lè dé bá ìlú wa, kí la lè ṣe. So níwòye lẹ́yìn sọ lẹ́ẹ̀kan wípé ó ṣeé ṣe kí àtúnṣe wà, ṣùgbọ́n àwọn tó wà nídìí ẹ̀ ní òkè, wọ́n rí i pé tá a bá ṣe bẹ́ẹ̀, á pa wọn lára, torí ara wọn ni wọ́n ń dù wọ́n dù tiwa. Torí wọ́n mọ̀ pé tó bá pa wọn fàpẹẹrẹ báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà lábùjá báyìí ló máa ń bá gómìnà wọn ta kàǹgbọ̀n. Wọ́n á sọ pé gómìnà ò ju àwọn lọ. Wọ́n á fẹ́ máa gbìyànjú láti máa sọ pé àwọn náà lè dá sí ìjọba ara wọn, torí pé ìjọba àpapọ̀ máa ń fún wọn lówó kan tí a pè ní constituency Allow for the constituency project.
allowance.
So owó yẹn ni wọ́n máa gbé wá tó máa bẹ̀rẹ̀ sí ní ṣe falàfòlò, táwọn máa nígbàgbọ́ pé wọ́n ju gómìnà lọ. Kò dẹ̀ sí ọmọ ilé ìgbàsọ̀ kan tó ju gómìnà lọ. Èyí tó bá ní ilé ìgbàsọ̀ tó ń lo àga aláwọ̀ ewé kò ju gómìnà lọ, alápò wọn ju gómìnà lọ. Torí pé tẹ́ bá wò ó, ẹni tó wà ní ilé ìgbìmọ̀ aṣòfin ẹ̀ tó ń lo àga aláwọ̀ ewé, ìjọba ìbílẹ̀ méjì péré ni wọ́n ń ṣojú fún. Ẹni tó wà ní ilé ìgbìmọ̀ tó ń lo àga pupa, ó ń ṣojú fún ìṣèjọba ìbílẹ̀ mẹ́fà. And gómìnà dẹ̀ ń ṣojú fún gbogbo ìpínlẹ̀ lápapọ̀. Ṣùgbọ́n torí pé owó ti wà, ipò ti wà, àárò. So nígbòye tèmi sà, tí àwọn èèyàn tí a yàn sípò bá ṣe tán, tí wọ́n ń wo ọ̀la tán, fẹ́ kí á wà níbi tí orílẹ̀-èdè Amẹ́ríkà wà, torílẹ̀-èdè Britain, torí àwọn Britain à ń sọ yìí náà, torí pé wọ́n ní ètò fún ọ̀la ni, torí pé wọ́n mọ tara wọn nìkan ni. Tá bá lè ṣe bẹ́ẹ̀ sà, mo fi dá wa lójú pé Nàìjíríà máa dáa. Mo gbéyàn kan lánàá sínú mọ́tò, àwa ń sọ̀rọ̀, ó sọ pé ìgbà tó lọ sí Benin Republic, ó ń ṣe mo mọ̀ wípé àwọn bike riders wọ́n wà organized, wípé kò sí eré, kò sí pé wọ́n ń ṣíwájú ara wọn, kò sí pé ẹ̀fà mọ́tò tó gbé àwọn gan, ó hàn lẹ́ẹ̀mejì, ọdún dẹ̀ kejì wọ́n dá dúró. Ó ṣe kò sí àwọn tó ń tẹpẹ àdúrú kíní ẹ̀, kò sí nǹkan tí ó ní kò sí àwọn àkíńṣe bẹ́ẹ̀ ń bí o. Tá bá tẹ̀ ẹ́, ó ṣò pé wàhálà kan ti wà ní. Nítorí ẹ̀ wà ńlẹ̀ báyìí, kò sí wàhálà kan torí bọ́ torí pé ní ẹ̀sà bó nǹkan tó ń gbé bọ̀ láti orílẹ̀-èdè Nàìjíríà ni wípé a máa ń kánjú ni. Lọ́hùn-ún, ètò nǹkan ń lọ lẹ́sẹ̀ lẹ́sẹ̀, létò létò, ṣùgbọ́n bọ́n ṣe ń lọ kò tẹ́ lọ́rùn, torí àwọn ọlọ́kadà wọ́n tò sójú kan, wọ́n ń tẹ̀léra wọn. Kò sí pé wàá wọ̀ ń bí wàá wọ̀ bí ayé ò sí ń bẹ̀.
Kò sàsáwọ̀.
Kò sàsáwọ̀. Ẹni tó bá ti ṣe, wọ́n á dá dúró níwájú. Tòun kò yé òun, owó tó ń ṣe yìí kò yé òun náà, ó wá tẹ pọ́n, wọ́n fún lẹ́yọ̀ kan yẹn pé bóyá ó ṣèṣì ni. Ó tẹ lẹ́ẹ̀kejì pọ́n, ọ̀dẹ́dẹ́bì kẹta, wọ́n dá dúró pé àwọ̀ ṣe kò sí sàn.
Ẹ ṣọ́ pé gbogbo nǹkan lọ. Ó wá ń wò pé ṣé Áfíríkà kan ló ń wà yìí, Benin Republic. Ìtumọ̀ ẹ̀ ni wípé Benin ó dẹ kí ṣe wípé wọn ò tóbi tó Nàìjíríà. Lẹ́kì sọ fún wa lẹ́kọ̀ọ́ wípé ó wà lọ́wọ́ èmi àti yín. Ṣé báwọn kan ló wọ́n ń ṣe ìṣàkóso ètò ààbò ní agbègbè wọn tí wọ́n wà lẹ́nu iṣẹ́ wọn lásìkò tó yẹ kán wà ń bẹ̀ tẹ́lẹ̀, wọ́n dẹ̀ jáde, wọ́n dẹ́ nìyẹn dúró. Ọ̀gá, ṣé kò sí àwọn oníkòsà ntẹ́ntẹ́ yẹn ẹ sọ fún wa pé nǹkan wà nìyẹn. Bọ̀lọ́dọ̀ wa ń bí ṣe mọ̀ wípé à ń tẹ pọ́npọ́npọ́n yẹn, a fi ń ṣeré ni.
Bẹ́ẹ̀ ni, káwọn èèyàn yàgò.
Àti ẹ̀ máa fi ń kọrin.
Ẹ̀ẹ́dẹ̀ mọ̀ wípé n tá ń ṣe yẹn, a ti fi ń pa èèyàn míì lára, torí a gbọ́dọ̀ mọ̀ wípé níbi tí ẹ̀tọ́ tèmi ti dúró sí, tẹlòmíì ti bẹ̀rẹ̀. Àwọn míì wà tó pé ètò àlàáfíà ara wọn ò gbé. Àwọn míì àtàwọn míì tó ń wa mọ́tò, tó ń wa machine, tó ń wa kẹ̀kẹ́ nàpẹ́, tó yẹ pé shock wà lára wọn. Wọ́n ní high blood pressure. Tẹ́ bá tẹ̀ jù, ó lè affect wọn. Tó gbogbo nǹkan ìlà wa ò kà sí. Lẹ́yìn sọ pé tí a bá gbìyànjú ká ní kí agbára padà wá lára ẹ̀, àdéwàgbẹ̀ ní àtọ̀dọ̀ ká lára ẹ̀ wá sí ìjọba ìpínlẹ̀ sà. Irú ètò ẹ̀kọ́ fàpẹẹrẹ, kó wá sí ìjọba ìpínlẹ̀, àmọ̀kọ́jọ ń ṣe ni wọ́n tó túbọ̀ ró wọn lágbára sí. Ṣàgbé ètò ẹ̀kọ́ ó wà ní ibi tá à ń pè ní concurrent list. Concurrent yẹn ni pé àti ìjọba àpapọ̀ àti ìjọba ń ṣe. Bàwọn kan tó yẹ kó wà ní exclusive list, bí ètò ààbò báyìí, ó wà ní exclusive list.
Nínú ibi tí ẹ bá ọ̀rọ̀ dé yìí, òun ló fẹ́ mú mi béèrè ìbéèrè yìí pé ṣé ẹ lérò yìí pé ẹ̀rù máa ba àwọn tó wà níjọba àpapọ̀, bóyá torí ẹ̀ ni wọn ò ṣe gbé ìgbésẹ̀ láti ṣe àwọn òfin tí yóò kúkú fún àwọn ìjọba ìpínlẹ̀ ní òmìnira ìṣèjọba pátápátá? Torí pé kí ni tí à gẹ́gẹ́ bẹ́ ẹ ṣe sọ yìí báyìí, tí àwọn ìjọba ìpínlẹ̀ tán bá ti gba òmìnira ìṣèjọba pátápátá, kí lẹ lérò pé yóò ṣẹ́kù fún ẹni tí yóò wà ní ìjọba àpapọ̀? Ṣé kò ní di atọrọjẹ lọ́wọ́ wọn? Ṣé kìí ṣe torí ìdí èyí ló fi dàbí ẹni pé àti tẹ̀lé òfin tí yóò fara mọ́ federalism, ìyẹn òmìnira àwọn ìpínlẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, ó nira láti tẹ̀lé fún àpáàpá tí àwọn aṣojúṣòfin tí wọn ò fi lè gùn lé?
Atọ́kùn, kò ní rárá rárá. Ìmọ̀tara ẹnìkan ló ń bá wa jà. Because tá a bá gbálẹ̀, tá a gbàtà, ẹ̀ẹ́dẹ̀ náà la darí ẹ̀ sí.
Àtọ̀ ni, bẹ́ẹ̀ni.
Àtàn la darí ẹ̀ sí. Tí a bá lọ òkè, tá a lọ sàlẹ̀, á padà sílẹ̀. President Ọbásanjọ́ lè ní wọ́n padà sábẹ́òkúta.
Bẹ́ẹ̀ni, ilé làbọ̀ ìsinmi oko.
Bẹ́ẹ̀ni sà. President Jonathan, wọ́n padà sókè òkè o.
Bẹ́ẹ̀ni.
Ìwé náà ti wọ́n ti náwó báyìí.
Tó.
Wọ́n á lọ Àbújá, wọ́n á lọ Èkó, wọ́n á lọ Port Harcourt, wọ́n á padà sílẹ̀. Kò dẹ̀ sí lára kọ́kọ́ má tiẹ̀ padà sí ìpínlẹ̀ abínibí wọn. Wọ́n á padà sí ìpínlẹ̀ tó wà ní agbègbè wọn. Bí wọ́n padà sí Èkó. Wọ́n dẹ̀ ń wálé lóòrèkóòrè. Níwòye tèmi sà, àgẹ́bẹ̀ tó dẹ̀ kó dẹ̀ wà ní àárín wọn, nǹkan yẹn òun ló rọrùn jù. Bọ̀ torí ìfẹ́ ara ẹni nìkan, ìmọ̀tara ẹni nìkan ni. Nígbà tó bá wà ń bẹ̀ yẹn, tí wọ́n bá sọ pé kó rí bẹ́ẹ̀, ó tọ́ gbogbo nǹkan tó ń dájẹ lókè, wọ́n á pín lára ẹ̀ wá sísàlẹ̀. Wọn ò dẹ̀ fẹ́. Torí pé tí ẹ bá wò ó dáadáa, kò sí bó ṣe pa olóṣèlú lára. Torí àwọn tó wà ní ìjọba ìpínlẹ̀, olóṣèlú náà ni. Àwọn fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ní ìjọba àpapọ̀ ní àdìbò yàn sà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ní ìjọba ìpínlẹ̀ la dìbò yàn. Tẹ́ bá ti yọ ààrẹ kúrò sà, tẹ́ yọ vice president kúrò sà, kò dá tó dìbò yàn mọ́ ní executive. Tẹ́ bá dẹ̀ wo nọ́mbà àwọn tí a dìbò yàn tó wà ní ilé ìgbìmọ̀ aṣòfin méjèèjì, mo rò pé three, bóyá 360 kan, 109 kan, plus or minus 500 sà.
Bẹ́ẹ̀ni.
Náà tá a bá wá padà sí ìjọba ìpínlẹ̀ sà, náà a ní ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin kò lè kéré-kéré wọ́n á yìí tó 16. A ní council chairman, kábíyèsí lórí ti Ondo State, 18. A ní councillors at least in each local government and less than 10 10. Tẹ́ bá calculate ẹ̀ bẹ́yẹn, ẹ ti máa rí kó ti ń lọ díẹ̀díẹ̀ bẹ́yẹn. Now tá bá wò bẹ́yẹn, a rí wípé àwọn èèyàn wa tó wà ní ìjọba ìpínlẹ̀ tó tẹ́ bá break down, tẹ́ bá pín wẹ́wẹ́ ti ìjọba àpapọ̀, tá bá pín ìpínlẹ̀ sí ìpínlẹ̀, fàpẹẹrẹ báyìí, ní ìpínlẹ̀ Ondo, àwọn tó wà ńbẹ̀, tó wà nílé ìgbìmọ̀ aṣòfin tó ń ṣojú wa báyìí, 9 plus 3 ó fún wa ní 12 sà.
Bẹ́ẹ̀ni.
Wọn tó wá tó wà ní Àbújá, Ilé Ìgbìmọ̀ Aṣòfin àpapọ̀.
12 ni wọ́n.
12, nine àti mẹ́ta Fún ìpínlẹ̀ Ondo sà.
Ní ìpínlẹ̀ Ondo.
Nílé ìgbìmọ̀ aṣòfin wa nìkan, a ní 26 councillors. Tabaka 10 10 ní ọ̀nà 18 sà, àti sọ̀rọ̀ bí bóyá 1,008 sà, àbí 180.
Bẹ́ẹ̀ni.
18 àbí?
Bẹ́ẹ̀ni.
Chairman àti vice wọn, àti sọ̀rọ̀ 18, that's 36 sà. Tó sábà kó bẹ̀rẹ̀ rí pé àwọn èèyàn wa tó wá láti ìpínlẹ̀, ó jẹ́ àwọn èèyàn wa tó wà lábùjá lọ. Tó wá fi mínísítà sí, àti board member sí, gbogbo wọn, wọn tí ì lè pé 50 sà. Àwọn yẹn ló wá wà ní Àbújá tí wọ́n ń sọ bá ṣe fẹ́ ṣe ìpínlẹ̀ wa fún wa. Ó jẹ́ kí n sọ lẹ́ẹ̀kan wípé a mọ̀, torí gbogbo kinní yẹn ó fì sí ìsàlẹ̀ ju òkè lọ, ṣùgbọ́n ó easy lókè sà láti rẹ́wa jẹ rẹ́wa tà, tèmi àti yóò dẹ̀ ní mọ̀. A ní mọ̀ sà. Ṣùgbọ́n téèyàn kan bá jẹ́ kọmíṣánná tó wá láti ìjọba ìbílẹ̀ yín sà, bí ẹ̀ tí àwọn bó ṣe tó, ẹ máa rí ní kọjá.
Bẹ́ẹ̀ni.
Commissioners ní ìpínlẹ̀ tí a bá wà sà, tó láàárín ọdún kan sà, ẹ kọjá fìrí, ah, commissioner bíi Ẹ rí àbí kẹ́ ẹ rí wájú ilé ẹ̀, àbí kó wá party kan, ẹ pàdé, commissioner ló ń lọ yẹn.
Òun ló kọjá yẹn.
Mínísítà, ó ṣeé ṣe sà, tó wá láti ìpínlẹ̀ yìí, kí á má tiẹ̀ bá parí. Mi rò pé mínísítà tó wá láti ìpínlẹ̀ yìí, Honourable Ọláwándé, mi rò pé Fáwọn ọ̀dọ́, àwọn ló wá láti ìpínlẹ̀ yìí.
fún àwọn ọ̀dọ́.
Mi rò wípé wọ́n ti wá sí ìlú Ondo láti bẹ̀rẹ̀ ìjọba tí wọ́n ti jẹ́ Ẹ̀ ń torí pé tẹ̀gbẹ́ àti fi mímọ́ rìn lọ sọ́jà sà.
Láti ìgbà tán ti yàn wọ́n sípò.
Rárá.
Wọ́n lè sọ pé torí pé bẹ́ẹ̀ ni sà, pé torí pé àwọn fẹ́ kárí àwọn kan wá sọ pé àwọn rìn wá sí Ondo sà, ní kankan ló gbọ́dọ̀ gbé wọn wá.
Ó ní tí àwọn fẹ́ ṣe tó
Ṣùgbọ́n láti ìgbà tó ti wà ń bẹ̀, mi rò pé àti nǹkan tó sì gbé wọn wá sí ìlú Ondo. Ṣùgbọ́n ti lọ sí ìlú Àkúrẹ́ bí ẹ̀mẹrin bí ẹ̀mẹrin, torí pé ọmọ Àkúrẹ́ ni wọ́n. Ṣùgbọ́n kọmíṣánná tá a bá yàn tó wá láti ìjọba ìbílẹ̀ mi, gbogbo wa náà ẹyọ kan ní gbogbo ìjọba ìbílẹ̀ mi, à gba ọ̀dọ̀ wa.
Bẹ́ẹ̀ni.
So lẹ́kìn sọ wípé àwọn olóṣèlú mọ̀ wípé tágbára bá wà ní ìpínlẹ̀, ó máa rọ̀ wá lọ́rùn ju tó wà ní àgbẹ̀. Torí fún àpẹẹrẹ, kọmíṣánná tó bá ṣe dáadáa sà, ṣàwùká lè fi jó lọ sílẹ̀. No, bí protest mi, ìfẹ̀hónúhàn, ara ẹ̀tọ́ tí mo lábẹ́ òfin ni pé a lè assemble, a lè gather.
Ká sọ ẹ̀dùn ọkàn ara wa.
So kọmíṣánná tí ò bá ṣe nǹkan tá a fẹ́ sà ní ìjọba ìbílẹ̀ wa, a lè fi ojú lọ sí ilé bàbá ẹ̀, yóò lọ sí ilé ìyá ẹ̀, yóò lọ sí ilé ìyàwó ẹ̀, yóò lọ ọ̀nà tí a lè gbà fi check wọn pọ̀ sà.
A lè lọ bá a lójúlẹ́lẹ́ àná.
Àtẹ̀lẹ́jẹ́ kan wọ̀ wípé kò ṣojú wa dáadáa ni.
Àná yín o.
Kò ṣe dáadáa.
Ṣe é bá rí bó ti ń ṣe o.
Fún ìdí yìí sà, á jẹ́ kí n sit up. Tí mo mọ̀ pé tí n bá bọ̀, àá pàdé lórí títì. Tí n bá lè sọ pé mo fẹ́ jókòó sí Àkúrẹ́ sà, Àkúrẹ́ jìnnà sóńdó, Àkúrẹ́ jìnnà sí ilẹ̀ olójú Òkèigbó, kò jìnnà sí Dọ̀rẹ̀, kò jìnnà sí Fẹ́dọ̀rẹ̀. Láàrin 1 hour sà, á ti dákúrẹ́. Ṣùgbọ́n sà, láàrin 6 hours sà, àti dàbújá. Tí bá dẹ̀ ń gbé ìbínú lọ sí Àbújá, máa fi máa dé Lọ́kọ́jà sà, gbogbo ẹ̀ á ti rọ̀.
Inú yá ti rọ̀.
Ẹlẹ́kì sọ wípé àwa náà mọ̀ ẹ̀dẹ̀ wo sà, mo sọ kọ́lẹ̀ nígbà tá a wà láyé ìjọba ẹlẹ́kùnjẹkùn sà, nǹkan lọ bó ṣe lọ kọ́, nítorí pé àwọn tó jẹ́ olórí wa, gbogbo ló ń padà sílé wọn wá sùn. Àwọn wà torí gbogbo wọn ló wà ń bàdàn nígbà yẹn o, ní ìpínlẹ̀ ọ̀dọ̀ wa ń bí. Ṣùgbọ́n tó bá ti di ìparí ọ̀sẹ̀, tó bá ti di àsìkò ọdún, wọ́n á wálé sà. Ìbàdàn dẹ̀ jìnnà sí gbogbo ìpínlẹ̀ tó wà tó yí gbogbo ẹ̀sà Ó jìnnà jù ojú wákàtí 2 lọ.
gbogbo àwọn tó yí Olúbàdàn ká. Adélé.
Gbogbo ìpínlẹ̀ tó yí Ìbàdàn ká ní Ní tabawo gbogbo ẹ̀sà, wákàtí 2 ẹ̀ dé Ìbàdàn sà.
Nígbà náà.
1.5 hours ẹ̀ dé Ìbàdàn. Ibo ìbomi kan kò jọ gbọ̀nsẹ̀ jù lọ. Fún ìdí kò sí àwọn aláṣẹ olórí wa tí wọn ò nílò lẹ́ẹ̀mejì kan tó ṣe nǹkan ẹ̀rẹ́. Gbogbo òfin tó ń ṣe ń gbà yẹn, òfin tó ń ṣe ní people, àwọn èèyàn ni ó jẹ́ center òfin wọn. Ibi tí mo lọ ni pé tí a bá gba kí ìjọba ìpínlẹ̀ ní agbára sí agbára tó wà lọ́wọ́ wọn báyìí, á ran àwọn èèyàn lọ́wọ́ púpọ̀ púpọ̀. Á lè jẹ́ kí nǹkan tí ìjọba àpapọ̀ ń ṣe kó ní ìtumọ̀. Pápẹ̀rẹ̀ bá ìjọba àpapọ̀ sọ pé òun ṣe léyìí, òun ṣe léyìí, òun ṣe léyìí, àwọn èèyàn ń gbowó ń bí wọ́n gbowó lọ́hùn, àwọn èèyàn ń bi wọ́n pé àárí nǹkan tẹ́ ń sọ, ibo làwọn tó ń gbà wà? Wọ́n dẹ̀ wà sà. Ṣùgbọ́n abaṣọ náà ti ń gbà á, torí pé mi tí mo wà lábújá, tí mo wà ní ìṣàkóso nǹkan yẹn, màá pe àwọn tó jẹ́ ọ̀rẹ́ mi nìkan ni mi ní gbé sí gbangba wálé à. Ṣùgbọ́n ní ìpínlẹ̀
Ó nira láti ṣe.
Kò tiẹ̀ ní ṣe é ṣe.
Ó ṣòro sà. Ó ṣòro torí pé èèyàn ká gbọ́. Lánàá báyìí, ní bí i 6 days ago, ní gómìnà ìpínlẹ̀ Ondo ó pe caucus meeting àwọn leaders APC. Àwọn náà padà wálé, wọ́n pe meeting, wọ́n á ní kán lọ sáàrin ìgboro, kán lọ fún àwọn èèyàn ní àwọn fọ́ọ̀mù kan wọ́n ń ṣe lọ́wọ́ báyìí.
Ẹ̀kọ́ tó kó jẹ́ ìjọba ìpínlẹ̀ àgbọ́ àmọ́ èmi báyìí mi ò sí nípàdé, ṣùgbọ́n yẹn ó ta sí mi létí. Mo gbé aago ẹ̀ ló alága pátì, àwọn ní bẹ́ẹ̀ ni, ó ní kí n pẹ́ ní báyìí, ó ní tèmi náà wà ń bẹ̀. Bọ̀ká Àbújá ni ẹ ní gbọ́ torí pé everything wọn á ṣe online ni. So níwòye tèmi sà, táwọn olóṣèlú wa bá ready, tó bá ṣe tán, tó dágbára padà sí ìpínlẹ̀ sà, in fact, wọ́n á yọ wàhálà kó lọ́rùn ara wọn. Bẹ́ẹ̀ ni sà. Ṣé wọn pé níjọba tó ìjọba Buhari tó kú bá wọlé, wọ́n ṣe àwọn wọ́n gba àwọn èèyàn sí iṣẹ́ sà, tí ọ̀pọ̀lọpọ̀ wa ò mọ̀. Ẹ̀ náà tó rà lè mọ̀ torí pé Àbújá ni. Ṣùgbọ́n pé ìpínlẹ̀ sà, wọ́n gbọ́dọ̀ lu kéré o kéré o, bọ́ọ̀ tí ẹ̀ ní padà gbà wá.
Bẹ́ẹ̀ ni, a máa mọ̀ nípa ẹ̀.
Àti ẹ̀sìn
Wọ́n sọ fún wa pé o kéré o, àárí àámọ̀ àádẹ́rẹ́ bọ́ ṣe ń ṣe gbogbo kinní yẹn, wọ́n wá lè padà tún kọ orúkọ lábẹ́ aṣọ o. Ṣùgbọ́n ìbọn l'Àbújá, ọ̀pọ̀lọpọ̀ orúkọ tó ń ṣe l'Àbújá sà, èèyàn kì í mọ̀, èèyàn kì í gbọ́, torí wọ́n jìnnà sí wa.
So ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ẹ̀yin aráalé. Ó ní àlejò wa, amòfin àti agbẹjọ́rò Sàràfà Òkèwọyè, tí wọ́n ti bá wa ń ṣe atótónu lórí kókó ọ̀rọ̀ náà tí a pè ní ǹjẹ́ àwọn aṣòfin wa tí wọ́n lè fún wa ní òfin tí yóò fi ààyè òmìnira sílẹ̀ fún ìṣèjọba ní àwọn ìpínlẹ̀. Ó ní wọ́n ti bá wa ń ṣe àlàyé lórí rẹ̀ látẹ̀ẹ̀kan. Mo gbàgbọ́ pé ẹ̀yin náà ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn kòókòndùn àti òkodoro èyí tó ní í ṣe pẹ̀lú kókó ọ̀rọ̀ náà, ẹ ti rí dìmú nínú àwọn àlàyé tí wọ́n ṣe. Torí pé kí ni, ẹ rí ọ̀dọ̀ gbogbo wa ní kùn wà o, àtẹ̀yin olóṣèlú tẹ́ wà nípò àṣẹ, ọwọ́ yín ló wà. Ẹ gbé ìjọba òmìnira padà wá sí ìpínlẹ̀ kí ìṣèjọba tó dáa tó dúró re kó lè dé ọ̀dọ̀ àwọn aráàlú. Eléyìí ni à ń béèrè fún, a ò béèrè fún nǹkan míì, eléyìí nìkan náà ni à ń béèrè fún. Ẹ ṣeun tí ẹ wáàyè láti ọ̀pọ̀lọpọ̀ bí ọwọ́ yín ti dí tí ẹ bá wa kópa lórí ètò fún tòní. Ẹ dákun, ẹ bá mi sọ orúkọ yín fún àwọn aráalé lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Sàràfà Òkèwọyè, agbẹjọ́rò, amòfin, olóṣèlú, olùkọ́ni.
Ẹ ṣé.
Ẹ ṣe lọ́pọ̀lọpọ̀. Kódà èyí tẹ́ ẹ fi kún gbẹ̀yìn ẹ mú ẹsẹ̀ rántí ni lóòótọ́, torí olùkọ́ni. Bẹ́ẹ̀ ni, ẹ ṣe. Olúwaṣeun Hasan, ẹ bá mi dágbére fún àwọn aráalé.
A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin ará ilé tẹ́ ti tún darapọ̀ mọ́ wa lórí ètò tòní. Bẹ́ẹ̀ ni, lórí ètò Káàárọ̀ Oòjíire náà ni a wà lórí ìkànnì alálùbáríkà Kaftan Television Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Èmi nígbàgbọ́ wípé ẹ ti bu omi ọgbọ́n mu látara ohun tí àlejò wa bá wa sọ lówùúrọ̀ yìí. Bẹ́ẹ̀ ni, gbogbo kókó tẹ́ ẹ dìmú náà ní kí ẹ pamọ́ sí ọwọ́ àlàáfíà yín kẹ́ má bàa fi jẹun. A ò ní fẹ́ kójú báyìí lọ lórí ètò tòní. Bí ẹ ti mọ̀ pé orúkọ mi ò yí padà, èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, òrèkìlẹ́wà yín, Olúwaṣeun ọmọ Hasan tí gbogbo yín mọ̀ sí Àánú Olúwaṣe fún mi. Lílè tí máa fi di ìwòyí ọ̀la, ire o.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ tẹ́ ẹ ti darapọ̀ pẹ̀lú wa lórí ètò fún tòní. Ẹ̀yin la ó máa bá ọ, àwa náà la ó máa wá. Ojú tẹ́ ẹ fi ń wò wá ò ní fọ́, bákan náà ni etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún mú wa gúnlẹ̀ lórí ètò fún tòní. Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Àdúrà mi ni wípé àánú Ọlọ́run, ojú rere, ìpamọ́ àti ìpèsè rẹ̀ kò ní fi wá sílẹ̀ o títí di ìgbà mìíràn tí a tún pàdé. Ire àti ayọ̀ kó máa bá gbogbo wa gbé o.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi. Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire àti bùnmu omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará.